Àwọn ẹbọra ní àwòrán Olódùmarè. Ẹbọra ní àwòrán Olódùmarè, ènìyàn ní àwòrán àwọn ẹbọra. Ìdí nìyí tí ọba fi jẹ́ igbákejì fún òòṣà, torí pé ẹbọra ní number one, ènìyàn ní number two. Kò sí ní tó ṣẹlẹ̀ rí tí ò sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni ìtàn tó bá ti pa fún yín pé ó wáyé, ó wà láyé yìí rí, tẹ́ ẹ̀ bá ti rápẹrẹ rẹ̀ láyé, fake ìtàn ni o, torí kò sí ní tí ń kú o. Àwòyà rẹ̀ máa ń wà, ó lè jìnnà sí wa ní o. Ọ̀rúnmìlà bímọ o, ó sì fẹ́ bìnrin.
Ó fẹ́ àwọn ìyàwó.
Ó fẹ́ àwọn ìyàwó. Ẹbọra lọ̀rúnmìlà, ṣùgbọ́n ó fẹ́ ènìyàn. Ẹbọra adá àwọn bí mo ṣe wà yìí ni Ọ̀rúnmìlà ṣe wà, ni Ògún ṣe wà, ni òòṣà ṣe wà, ṣùgbọ́n wọn kì í ṣènìyàn. Ẹbọra làwọn. Àwọn rìn wá, ẹbọra rìn wá látòdì ọ̀run ni. Ṣe mọ̀ pé àwọn tó dòṣà sí, àwọn jogún agbára látòdì Olódùmarè wá.
Wá tààrà.
Tààrà. Àwọn ìgbà tó gùn ń bọ̀, ó mágbára ti ẹ̀dá ní agbára rẹ̀ gọ́gọ́ lògùn. Òun kọ́ lògùn. Alágbára Ògún, alágbára Ògún ló di Ògún. O Ọbàtálá, agbára tiẹ̀ ní Ọbàtálá tóun bá jó kọ bí ó dùn tẹ́ ẹ sọ ẹni mò ń bọ̀ lórí ẹ̀ o, ní òun bá jó kọ. Agbára tí Ọ̀ṣun lọ̀ṣun bá jó kọ, tí àṣewá ń gbé tọ̀ wọn papọ̀ mọ́ ti èèyàn. Agbára tí kálukú jogún látọ̀dọ̀ Olódùmarè wá ni wọ́n fi dòòṣà. Ṣe ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀? Now, ṣe wá rí Ọ̀rúnmìlà bàbá Kẹyọ̀, nígbà tó ń bọ̀ yìí, mọ̀ lòún jogún ẹ̀ wá.
Ọ̀rúnmìlà.
Ẹ o la fi ń pè ní akérèfínúṣọgbọ́n, ó pìtàn lálẹ́ ẹ̀fẹ̀. Báwo ló ṣe wá ń yọ Ọ̀rúnmìlà sọ́tọ̀ tó lọ́wọ́ yẹn ń tẹbọnú ara wọn? Ọ̀rúnmìlà bara Àgbọnnìrègún, òdùdù tí ń dorí elémèrè kórí elémèrè má bàa bàjẹ́, kí ṣe bàbá Àgbọnnìrègún no.
Bara.
Bára Àgbọnnìrègún, bára ẹlẹ́sìn ọyọ́, bára lòun bára pẹ̀tù. Ajagunmọ̀lẹ̀ ní ẹ̀là òsòdè.
Ẹ̀là Òṣòdì.
Ẹ̀là òsòdè ní Ajagunmọ̀lẹ̀ jẹ́. Àwọn ọmọjà ní ẹ̀là ọ̀pẹ̀tàn. Ọ̀rúnmìlà ní ẹ̀là wòye. Ọmọ tó kọ́fá lọ́wọ́ rẹ̀ ní ẹ̀là ọmọ òyìgí. Ẹ̀là ọmọ òyìgí òun ni ènìyàn bíbí inú ènìyàn tó kọ́kọ́ kọ́fá lọ́wọ́ Ọ̀rúnmìlà gbàrà. Òdodo lẹ fẹ́ gbọ́ yìí o. Bẹ́nikẹ́ni bá sọ nǹkan míì lẹ́yìn tí mo sọ yìí tó bá ló yàtọ̀, ẹni kó pè mí sí gbàgede competition. Ẹ pè mí o, kó jókòó kébi jókòó báyìí, ká béèrè béèrè lọ́wọ́ ara wa.
Kó lè bá a yé wa.
Kó lè bá àjọ yé gbogbo ayé kékeré. Èmi ò lọ́jà òkùnkùn níta gbé sábẹ́ bẹ́ẹ̀dì òsì mọ́, gbogbo ẹ̀tọ́ àlọ́ òrùlé tipẹ́tipẹ́. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sí ìran òyìnbó. Ìran òyìnbó ò mọ Ọlọ́run, so òòṣà lọ́lọ́run wọn.
Nípìnlẹ̀ṣẹ̀ wa bẹ́ẹ̀ ni.
Anything tó òyìnbó bá sọ pé Ọlọ́run, ẹ lọ wo dáadáa, gbàgbọ́, òrìṣà ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, kódà òòṣà obìnrin wà.
Kẹ́lẹ́ bá a mọ̀. Ẹ jọ̀ọ́ o, ta ni ọmọ Yorùbá ní tó gbọ́ lẹ́nu bàbá ẹ̀ rí pé Ọlọ́run Ògún?
Irọ́ o.
Ta ló gbọ́ lẹ́nu bàbá ẹ̀ rí pé Ọlọ́run Èṣù?
Rárá o.
Ta ló gbọ́ lẹ́nu ìyá ẹ̀ rí pé Ọlọ́run Ọ̀ṣun?
Rárá o.
Wá lọ fábídì òbídì ẹbọ Ọlọ́run Ṣàngó, ẹ ti gbọ́ rí?
Kò ṣẹlẹ̀ rí.
Lọ mọ́bì fún Ọlọ́run Ṣọ̀pọ̀nná, ẹ ti gbọ́ rí?
Kò ṣẹlẹ̀ rí.
Ah, ìran Yorùbá ò ní pinnu mọ́lẹ̀ lọ́lọ́run.
Ṣùgbọ́n èèbó ní God àti goddess.
Àdàfún yín. Tóyìnbó bá ti wá dédé Ògún yín, tẹni Ògún leléyìí o, ẹ̀yin yóò pè fún ní òrìṣà Ògún, òun wá fòyìnbó pè ní God of iron, torí God ní lọ́dọ̀ tiwọn. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Òrìṣà tẹ́yìn pé yẹn, òrìṣà ní God lóyìnbó tiwọn. Ẹni tó ń jọba lérin lórí, òun á pè ní God of iron. Tẹ́lẹ̀ tó pé tọ́dọ̀ lélẹ̀ Ṣàngó lélẹ̀, ọjọ́ mọ̀ pé thunder lòun ń lò. Ẹni tó ń control thunder ni á pè ní God of thunder. Ẹni tó ń control omi, á pè ní God of water. Ṣe ti ń débẹ̀? Bóun ṣe pín God títí ẹ̀ nìyẹn. So ẹ ti mọ̀ pé lọ́dọ̀ wọn, àwọn fọ́ Ọlọ́run wẹ́wẹ́. Orí tí ó mú wọn lóní kọ́ síwájú akọ̀wé ẹ̀sìn kọ́kọ́ Àlùkùránì, kọ́kọ́ Báíbù, kọ́ gbé wá fún wa, káwa tó gbé tiwa jáde. Á wàá bi wọ́n léèrè lọ́la, tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún èmi láti sọ fún ọmọ mi wípé ọmọ mi mẹ́ta jọ ń dùn kan, mo wá sọ fún ọmọ mi pé ẹ má bú bàbá ara yín o, ẹ má bú bàbá ara yín o, wọ́n tọ́jú bàbá tiẹ̀ o, kó náà lọ tọ́jú bàbá tiẹ̀ o. Ṣé mi mo bí àwọn mẹ́ta nìyẹn?
Irọ́.
Ẹ́?
Irọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Bíbélì ṣe sọ tálùkùránì fi di ẹ̀ múlẹ̀ pé ẹ má bú Ọlọ́run wọn, káwọn náà má bàa bú Ọlọ́run yín? Ẹ má bú Ọlọ́run tiwọn o, Káwọn náà má bàa bú Ọlọ́run tiyín. Ọlọ́run wo ló ń sọ ń pa ẹ̀? Tọ́lọ́run ò bá pé méjì mẹ́ta lọ́dọ̀ wọn. Àwa tá a lè sọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀.
Olódùmarè.
Olódùmarè. Torí Ọlọ́run kò ṣorúkọ.
Ọlọ́run kì í ṣorúkọ.
Kò ṣorúkọ. Nígbà tí Olódùmarè ṣẹ̀dá ayé àti ọ̀run, tóun fi ọ̀run ṣe bùgbé, tó ní ká máa ṣèjọba ayé, ní àwa tá a wà láyé sọ di olú ọ̀run. Olú ọ̀run of ọ̀run, is it name? Olú ọ̀run of ọ̀run làwa sọ di Ọlọ́run.
Ọlọ́run.
Oyè ni. Okay?
Èèbó níyàn.
Òyìnbó kẹ wọn lápèjúwe yẹ.
God ni ẹ ní.
God lọ ní, òòṣà lọ ní. Àwọn ò mọ Ọlọ́run, ṣe bí ẹ̀yà àwa lòyìnbó sì jẹ́. Gbogbo ayé yìí, ìran Yorùbá iná ti ṣẹ̀ lọ. Ọlọ́run ọ̀tọ̀, Olódùmarè ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Yorùbá ọ̀dẹ̀ ní pé Olódùmarè lásán, Yorùbá ọ̀dẹ̀ ní pé Ọlọ́run lásán, Yorùbá máa pè tán ni. Wọ́n ní ìbàrẹ̀ Ọlọ́run Olódùmarè o, ṣé fún mi ní orúkọ Ọlọ́run Olódùmarè. Wọ́n máa pe méjì papọ̀ ní twins ní pípé wọn bá yẹn pè é. Ṣọtiyé ẹni tó ní ọ̀run, òun náà ló ní odù tó màre yìí o, that is olódù tó mọ ààrẹ.
Ààrẹ.
So odùmarè, odù ló màre o, odùmarè, Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè tó fi di Ọlọ́run Olódùmarè.
ni wọ́n pè títí
Kí wàá lórúkọ Olódùmarè? Ẹja abira wa.
Kí lorúkọ Olódùmarè?
Lèmi ṣe máa ń sọ fún ọ̀rọ̀ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Mo bá wọn kó dànù, mo ń tẹnu mọ́ dáadáa bí Báíbù ṣe kọ́, èmi kọ́ bẹ́ẹ̀.
Ifá náà dẹ̀ sọ bẹ́ẹ̀.
Èmi tẹnumọ́, Ifá sọ bẹ́ẹ̀ ni. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Ikin Ifá sì ni ọ̀rọ̀ náà. Láti gbọ́ ohùn Olódùmarè, àfi ká gbọ́ ohùn ikin.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ṣebí sẹ́rẹ́ ní í ṣe oníyì fúnkòso, ìràwọ̀ gàgà ní ṣoníyì fóṣù. Ẹ̀yin ọmọ adarí oorun, ẹ̀yin náà ńlẹ̀ ṣoníyì wa, tó rẹ́ pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, kì í wètò ẹni. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Mo láyọ̀ láti máa kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò eléyìí lónìí, níbi tẹ́ẹ̀tún gbọ́ fúngbá fúngbè, níbi tẹ́ẹ̀tún ti máa gbọ́ àwọn òkodoro ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ àwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá. Ibo ló ti ń bọ̀? Níbo ló dé dúró? Níbo ló sì ń lọ? Ẹ̀yin èèyàn wa, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Ẹ níbo mo wà lónìí? Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Mo kí yín, ẹ kú lé, ẹ kú ètò, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú kó lè dáa, ẹ kú kó sunwọ̀n tẹ́ ń bá ká, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́ o.
Àmì àṣẹ, bàbá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Fún àwọn olólùfẹ́ ìkànnì yìí tí wọ́n ń wò yín fúngbà àkọ́kọ́, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, bàbá.
Yóò dáa fún wa o, yóò rọ̀ yín lọ́rùn, ojú òní tì yín, tẹ̀tẹ̀ kí tẹ́lá òjò ẹ̀fọ́ ẹ ní tẹ́ lóde àjàláyé o.
Àṣẹ.
Ifálékè Awúrẹ́là Amúfáwọn ni ní orúkọ tèmi o. Àràbà Ifálékè Awúrẹ́là Amúfáwọn ni tí mo jólùdásílẹ̀ ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù Traditional House of Worship International káàkiri fún gbogbo àgbáyé.
Ẹ ṣeun, bàbá. Ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù
Àpapọ̀ Traditional House of Worship International.
Ibẹ̀ náà ní ti bẹ̀rẹ̀ ìbéèrè mi, ṣùgbọ́n a fìbà fún Olódùmarè o, a sì fìbà fún àwọn àgbààgbà. Mo fìbà fún yín o, bàbá.
Ìbáṣẹ o, ìbáṣẹ.
Ẹ kú wájú, ẹ kú wájẹpẹ́.
Àṣẹ Olódùmarè.
Tó ìjọ Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ èèyàn ò sì tí ì mọ̀ nípa Ọ̀rúnmìlà o. Ta lọ̀rúnmìlà? Báwo lodù ṣe jẹ́?
Ọ̀rúnmìlà bàbá Akẹyọ̀, Ẹlẹ́sìn ọyán òjò nígbẹ̀dú ọ̀run, òmọ̀ràn tó mọ̀ràn tó mòwe, ó mọ ohun tí alufẹ̀ ń rò, ó mọ oyún inú ìgbín nínú ìkarahun, ọkùnrin kẹ́ńdú bí ẹni bọ́wú, aṣábàṣìyàn ọ̀rin gẹ̀gẹ̀rú ará òkè ìjàmọ̀, ará àjàmọ̀ tí ń jámọ́lẹ̀ lọ́wọ́ bí ògùdùgùdù ṣọ́ bàbá mi tó kó sínú ewúrẹ́ jiyàn, ó ń bá dìyẹ sẹ̀bá nínú epo arí àkẹtẹ̀ pépé parí àkún ìbàrẹ̀ ilé náà Ọ̀rúnmìlà bàbá kẹyọ o, kábíyèsí Ọ̀rúnmìlà o. Tá a bá fìbà fún Ọ̀rúnmìlà nítorí pé ó jẹ́ aṣíwájú rere ni. Aṣíwájú rere ni Ọ̀rúnmìlà jẹ́ ní yàrá àṣẹ̀ṣe. Ọ̀rúnmìlà la bá pè ní àgbà àṣẹ̀ṣe, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣàgbà, ṣùgbọ́n ó di àgbà mọ́ gbogbo òṣèṣe lọ́wọ́. Ọ̀rúnmìlà ló lọ sílé Olódùmarè nígbà tó Olódùmarè ṣẹ̀dá ayé tán, ó wá lọ rèé tọrọ ohun táwọn fi tukọ̀ ayé lọ́wọ́ Olódùmarè. Olódùmarè sì gbé ìmọ̀ òfun. Ìmọ̀ yìí ni Ọ̀rúnmìlà gbé sórí, orí ọ̀hún wó níjọ́ náà. Ó gbé sí àyà, àyà ọ̀hún mì tìtì. Ó gbé sí ikù, ikù dàrú. Ó tún padà sọ́dọ̀ Olódùmarè pé kó ràn òun lọ́wọ́, òun gbọ́dọ̀ gbé kínní ìdílé ayé. Báwo ló ń ṣe ṣe òun gbé sórí, orí wo ni kò ṣeé gbé? Olódùmarè jẹ́ kó mọ̀ pé Ọ̀rúnmìlà mọ̀ pé ẹrù tó wúwo là ń pè ní ìmọ̀, ṣùgbọ́n yóò gbé nítorí pé ó béèrè fún gbígbé rẹ̀, òun ò jẹ́ kó ṣeé gbé. Ó ní kó lọ rèé jáwé orí pàgèdè mọ́, kó jo máta kó pápọ̀ mọ́ nǹkan, kó fi ṣe kó máa la. Ó tún bọ́ wá gbé sórí, olórí òní wó. Tó bá gbé sí àyà, ó láyà òní mì. Tó bá gbé sí kò ní kò ní dàrú. Ó ní kó wá gbọ́ o. Ó ní gbogbo nǹkan ìjà tó jẹ́ nǹkan agbára tí gbogbo orúnmọlẹ̀ ti gbà lọ sí òde àjàláyé, ó lọ́kọ̀ọ̀kan ò ní lágbára lórí Ọ̀rúnmìlà ń bẹ láyé. Lóòótọ́ Ọ̀rúnmìlà dẹ̀ ṣe gbogbo ṣe wí kó wí. Ọ̀rúnmìlà ṣe gbogbo rẹ̀, ó tùbọ̀ ó túṣẹ. Ó gbé sórí, orí òwò mọ̀. Ó gbé sí àyà, àyà omi. Ó gbé sí ikù, ikù ò sì dàrú. Ọ̀rúnmìlà lẹni náà tó lọ rèé ru ìmọ̀ látòdì ọ̀run wá sílé ayé. Bí eégún ó bá wá jẹun, Ọ̀rúnmìlà ni ó wí irú oúnjẹ tó tọ́ sí láti jẹ. Bí Ṣàngó ó bá wá jẹun, Ọ̀rúnmìlà ni ó wí fún irú oúnjẹ tó tọ́ sí láti jẹ. Bí òòṣà alá ó bá wá jẹun, Ọ̀rúnmìlà ni ó wí fún pé irú oúnjẹ báyìí ló tọ́ sí láti jẹun. Ọ̀rúnmìlà ní ń ka èèwọ̀ fún ládéládé, ní ń ka èèwọ̀ fún lóyèlóyè. Òun ló ń bá ládéládé tukọ̀ ìlú, òun ló ń bá àwọn àgbààgbà ìlú ṣèlú pọ̀ tí ìlú fi ń tùbà, tí fi ń tùṣẹ́. Èyí ni ó sọ Ọ̀rúnmìlà di àgbà fún gbogbo ìlú, torí ọba kì í dá ronú mọ́. Tọba ọba ronú, àkànṣe Ọ̀rúnmìlà kó wá bá òun ronú ìlọsíwájú àti ìdàgbàsókè ìlú òun. Bíjòyè ó bá ronú, àkànṣe Ọ̀rúnmìlà wípé kó wá bá òun ronú ìdàgbàsókè ìlú òun. Báyìí lọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní pín ìmọ̀ fún àwọn tó yẹ àtẹni tó fẹ́ ìmọ̀ ní. Ọ̀rúnmìlà ní aṣáájú ìmọ̀ fún gbogbo àgbáyé, tá a bá wá ń fìbà fún torí pé ó jẹ́ aṣáájú rere.
Torí pé ó já síwájú rere.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí pé Ọ̀rúnmìlà ti gbáyé rí nígbà kan.
Bẹ́ẹ̀ni.
Èèyàn wa ní Ọ̀rúnmìlà nígbà náà ni?
Ọ̀rúnmìlà kì í ṣe èèyàn tí ò yí àwọn èèyàn ni mo fẹ́ fi hàn wọ́n lé ní níbi tẹ́ béèrè béèrè sí yẹn. Ẹbọra ni Ọ̀rúnmìlà. Nígbà tí Olódùmarè ṣẹ̀dá ayé ìtàn, ẹbọra ló dá. Ẹbọra ló dá. Ó ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ̀dá ènìyàn ní àwòrán àwọn ẹbọra ni. Àwọn ẹbọra ní àwòrán Olódùmarè. Ẹbọra ní àwòrán Olódùmarè, ènìyàn ní àwòrán àwọn ẹbọra. Ìdí nìyí tí ọba fi jẹ́ igbákejì fún òòṣà, torí pé ẹbọra ní nọ́mbà 1, ènìyàn ní nọ́mbà 2, ènìyàn sì ló di ọba lónìí. Dádájú igbákejì ni ọba jẹ́ fún òrìṣà. Ọ̀rúnmìlà tá à ń sọ padà, ẹbọra lòun. Ẹbọra yìí, ẹni tá a fún ní ẹ̀mí tó péye tó ju ti gbogbo ẹgbẹ́ ẹ̀ lọ ni. Àwọn ẹbọra nígbà náà, Ògún ẹbọra ni, Ṣàngó ẹbọra ni, torí pé àwọn kan wà láyé tí wọn ò mọ ìtumọ̀ pé à ń bọ òrìṣà níbì kan, à ń bọ irúnmọlẹ̀ níbì kan. Bẹ́ẹ̀ kọ́, tẹ́ bá sọ pé bẹ́ẹ̀ ṣe dúró lẹ́nìí, ǹjẹ́ mọ̀ pé ẹ lè do òòṣà tọmọ yóò máa bọ láéláé? Ẹ lè dì látara wàhálà tẹ́ ń ṣe lọ́sàn-án lóru. Bí tẹ́ gbé ń ṣe wàhálà lọ́sàn-án lóru, kákọ̀ déédéé rí pé ẹ kọ̀ jogún, ẹ pàdé abaláwo kan, wọ́n wá fún yín ní ọ̀pálámbá igi, ó wẹ̀ ẹ́, ó wá fún yín. Ó ní igi yóò níbikíbi tó bá dé lábẹ́ òrùlé ọ̀run yìí, tó bá rí nǹkan tó rú ẹ lójú nà sí, kó o pe orúkọ báyìí ńbẹ̀. Ó ní gbogbo ẹbọra yẹn, gbogbo ogun yẹn ni ó sì tán, wọ́n sì wó lulẹ̀. Ó wá ń lò bẹ́ẹ̀, ó fi ń jagun, ó fi ń pagi, ó fi ń pàrùn gbè, Ọlọ́run ń gbà bẹ́ẹ̀. Ó wá dijọ́ kan, àgbà wa ń dé.
Wá pọ̀ ọmọ ẹ jókòó. Ẹ wá o, tí n bá dàgbàdàgbà, tí n bá lọ bí àgbà ń rè, ibi ni ẹ sinmi sí o. Ṣé wàá ibi tẹ́ ẹ sinmi sí yìí, ẹ rí ọ̀pàlàǹbá kan nulẹ̀, ẹ wẹ̀ ẹ́, ẹ pọ̀ wọn lágbájá wọn àtàmẹ̀dù tó mọ̀ wẹ̀ kán bá ń wẹ̀ kẹ́ mú síbi ojú orí mi bì. Gbogbo ẹgẹ́ tó bá wá níṣòro nínú yín, kó máa wá ké sí mi ń bẹ̀. Tó bá débẹ̀ tán, kó júbà Olódùmarè. Lẹ́yìn ìjúbà Olódùmarè, kó júbà mi, kó wá mú ọ̀pàlàǹbá yìí, kó wá nà sókè, kó sọ nǹkan báyìí pẹ̀lú ẹ̀, kó fìdí ẹ̀ tilẹ̀ ńbẹ̀, kó máa lọ tiẹ̀. Gbogbo ogun náà ni màá bá ṣẹ́, ẹ̀yin kọ́ lẹ̀ dẹ̀ ń bá ṣẹ́.
Èdùmàrè ní í ṣe é.
Olódùmarè ní í ṣe, bọ́ orúkọ yín ló fi ń ṣe é. Ẹ ti dòṣà fún gbogbo ọmọ yín.
Tọ́ bá ti wá fẹ́ képe Olódùmarè ló kọ Bàbá mi yìí o.
Ló kọ yín. Àdàfún yín, wọ́n máa lọ sí di ọ̀pálábá tẹ́ ẹ fi lélẹ̀, torí ẹ̀yin lẹni náà tẹ́ ẹ wá ọ̀pálábá rí, ẹ̀yin lẹ sì mú wọnú ilé yẹn. Tó bá sì ń fẹ́ kó máa jẹ́, wọn ò gbọdọ̀ yọ orúkọ yín kúrò, torí ẹ̀yin lẹni tó fún yín, ẹ̀yin ló fún.
Kì í ṣàwọn.
Kì í ṣàwọn. So tó bá kò dẹ̀ ní dáwọn lóhùn tí ò bá gbórúkọ yín. Tó ti yé?
Àṣírí.
Kò ní dá olóhùn tí ò bá gbórúkọ yín. Fún àpẹẹrẹ, ká sọ pé bẹ́ẹ̀ jókòó yín sìn, ẹ̀yà fíìmù kan ìlara ọ̀ṣà ni mo fi hàn yín yẹn o. Ẹ̀yà fíìmù yẹn wá gbé fún promoter kan pé kó bá yín tà. Ẹgbọ́n mi yé? Promoter yẹn, ẹ wá fẹ́ ràn yàn lọ́ba, ẹ wá rán mi pé kí n bá yín lọ sọ́dọ̀ promoter yẹn o, pé kó fi owó ránṣẹ́ sí mi o. Tí n bá débẹ̀ tí mo ní owó fíìmù yìí ni mo wá gbà, kò ní dá mi lóhùn.
Kò lè dáhùn o. Ó dòódì.
Ó dìgbà tí n bá mú ẹ̀rí pé lágbájá ní kí n sọ fún ẹ pé kí n gbowó fíìmù wá. Ah, owó wá wà nílẹ̀, owó òsínlẹ̀ máa gbálàyé. Ṣùgbọ́n tí n bá ti dárúkọ yín lọ́dọ̀ ẹ̀, mi ò lè rí kankan gbà, torí ẹ̀yin ló mọ̀, kò ń ṣe mi. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lóde onígbà tó yìnbó ń gbé nǹkan bọ̀, òyìnbó ní ká máa ṣe will. Will tá a ṣe lẹ́ni ẹlẹ́rìí ọmọ tá a jogún ìní wa fún. So gbogbo àtọmọ yẹn bá ti wá dé ọ̀dọ̀ àwọn tí bàbá ẹ̀ jọ ń ṣòwò papọ̀, wọ́n máa hànà ẹ̀ gẹ́gẹ́ bó ṣe hànà bàbá ẹ̀ lánàá ni, torí àti rí àkọsílẹ̀ bàbá ẹ̀ pé òun la gbé fún. So nípa Ọ̀rúnmìlà tí mò ń bá bọ̀, torí bí oko ò bá jìnnà, ilá ò gbọdọ̀ kó. Ọ̀rúnmìlà gbé nínú ayé dáadáa, ó dá àrà tó pọ̀ láyé, ó bímọ sínú ayé yìí.
Bíi tèèyàn.
Bíi tèèyàn. Ṣẹ́gbọ́n dáadáa, nínú ọmọ tó ń là bí sáyé ni ọba alára ń bẹ. Tẹ́ bá gbọ́ tó bá ń jọba alára, adé alára, adé ìlara Ọ̀rúnmìlà ló bí síbẹ̀. Nínú ọmọ bíbí inú rẹ̀ ní Ajérò lókè Ìjérò, adé orí wọn Ọ̀rúnmìlà ló bí síbẹ̀. Ìrandíran rẹ̀ ló sì ń jọba pẹ̀lú. Adé tí ń bẹ lóde Ọ̀ràngún lẹ́kìtì, Ọ̀ràngún léèlá, Ọ̀rúnmìlà ló bí síbẹ̀. Ọlọ́jẹ̀lú mọ̀ pé tí ìlú ti Ìjẹ̀lú, Ọ̀rúnmìlà ló bí sí òde Ìjẹ̀lú. Aláké tó kúrò ní Aké tó padà dé Ẹ̀gbá yìí, tó wá tẹ̀gbádó yìí, Ọ̀rúnmìlà ló bí sọ. Adé tí ń bẹ lẹ́gbàá, Ọ̀rúnmìlà lónìí. Bíbí Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ni. Ọlọ́yẹ̀mọyìn, ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ni. Ọlọ́wọ̀, ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ni. Onítàgé Ọ̀lẹ́lẹ́, ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ni gbogbo wọn ṣe. Ṣẹ́gbọ́n mi yé? Kí a bá tún wá kó yẹn kúrò ń bẹ̀, àràbà tí ń bẹ lótùúfẹ̀ lẹ́nìí, ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ni o. Ọba ilé Ifátamọ̀ sí Àgbọ̀ngbọ̀n tó ń bẹ lókè Gẹ̀tì lótùúfẹ̀, ọmọ bíbí inú Ọ̀rúnmìlà ni wọ́n ń ṣe o. Ẹ̀ǹdẹ̀ Ọ̀rúnmìlà bímọ, bó ti bọ́kùnrin bẹ́ẹ̀ ló bóbìnrin o. Gbogbo ilé ẹ bá tún délé awo, tẹ bá ń gbọ́ pé ìyá mo jẹ ń bì kan, Ọ̀rúnmìlà ló bí ìyá mo jẹ lọ́mọ. Ọ̀rúnmìlà ló bí ìyá mo jẹ, òun ló bí ìyá àmúlẹ̀ èdè àkókò. So Ọ̀rúnmìlà bímọ o, ó sì fẹ́ bìnrin.
Ó fẹ́ àwọn ìyàwó.
Ó fẹ́ àwọn ìyàwó. Ẹ bọ́ra lọ̀rúnmìlà, ṣùgbọ́n ó fẹ́ ènìyàn. Ṣàtìyẹ dáadáa, torí ẹni tí ènìyàn lá fún láǹfààní àti máa bí sí àti máa rẹ̀ sí. Ẹbọra tó bá fẹ́ bímọ, èèyàn ni yóò fi ṣe ìyàwó. Tó bá jóbìnrin ẹbọra ló fẹ́ bímọ, èèyàn ni yóò fi ṣe ọkọ. Bí ètò yẹn ṣe wà ní ẹ̀sọ́ Ọ̀rúnmìlà bímọ.
Yóò gbé àwọ̀ èèyàn wọ̀.
Àwọ̀ wọn lè yan bá ṣe jọjọra ní ẹbọra pẹ̀lú èèyàn ṣe jọra. Ó yàtọ̀ sí iwin, ó yàtọ̀ sí àlùjọ̀nú, ó yàtọ̀ sí àwọn àlùjọ̀nìyàn, àwọn ṣènìyàn ṣẹranko, ọ̀tọ̀ nìyẹn o. Ẹbọra adá àwọn bí mo ṣe wà yìí ni Ọ̀rúnmìlà ṣe wà, ni Ògún ṣe wà, ni òòṣà ṣe wà, ṣùgbọ́n wọn kì í ṣènìyàn. Ẹbọra làwọn, àwọn rìn wá, ẹbọra rìn wá látòdì ọ̀run ni. Ènìyàn abíhun abíhun.
Wọ́n lóyún èèyàn, wọ́n bí èèyàn ni.
Wọ́n lóyún
Àwọn tẹ́ ń sọ yìí tí wọ́n do òòṣà yìí, kì í ṣe pé nìkan ló lóyún wọn tó bí wọn.
Mo lè dòòṣà tí n bá ti kọ́kọ́ dẹbọra.
Ó kọ́kọ́ di ẹbọra kó o tó lè di òòṣà. Láì dẹbọra ò lè dòòṣà. Kí ni ẹbọra? Òun ni pé àkọ́kọ́ sìn, ẹ ti ń di ẹbọra kan bọ̀. Ẹ mọ̀, tó bá di lọ́la sìn, àwọn èèyàn ó pè tó bá fẹ́ gbọ́ ìtàn original lọ pọ̀ sí Yorùbá Gidi, torí Yorùbá Gidi fàyè lẹ̀ láti wá ìtàn. Ẹ ti rí bẹ́ẹ̀, so ẹ ti ń di ẹbọra ìtàn bọ̀. Nígbà tí ẹ bá wá tòjọ tó bá di original, ní gbogbo bí tẹ bá gbé sọ̀tàn, gbogbo ayé tó wà ń bẹ ò ní jà yín níyàn mọ́. Wọn ní bó ṣe rí ló wíhun tẹ bá ti gbọ́ lẹ́nu ẹ̀, original ni. Ẹ̀ ń dẹbọra bọ̀ nù. Bákan náà ni èèyàn tó kù nínú èèyàn tó lọ kọ́fà tó di babaláwo, ó ń dẹbọra bọ̀ nù, torí pé ó ti dẹ́n tá a lè sá lọ bá. Tí èèyàn bá ti lè sá lọ bá èèyàn, ó ti dẹbọra. Tá a bá ti fi èèyàn jọba ìlú, ó ti dẹbọra ìlú yẹn. Ó ti ní tá a lè lọ máa rojọ́ ìlú yẹn fún, torí ti kó léèyàn ẹlẹ́gbẹ́ mi. So yẹn ló mú tí bàbá ń dọ̀bálẹ̀ fọmọ rẹ̀ tó bá dọba, torí ọmọ rẹ̀ ti jù lọ, ọmọ ẹ̀ ti di ẹbọra. Ṣe alẹ́ mi yé dáadáa bẹ́ẹ̀?
Ó farahàn, ó kílíà.
So tó bá ti di ẹbọra ló ṣẹ̀ṣẹ̀ máa di òrìṣà nípa agbára tó o bá wárí. Ṣe mọ̀ pé àwọn tó dòṣà sí, àwọn jogún agbára látọ̀dọ̀ Olódùmarè wá.
Wá tààrà.
Tààrà. Àwọn nígbà tó gùn ń bọ̀, ó mágbára ti ẹ̀dá ní agbára rẹ̀ gọ́gọ́ lògùn. Òun kọ́ lògùn, alágbára ògùn, alágbára ògùn ló di Ògún. O Ọbàtálá, agbára tiẹ̀ ní Ọbàtálá tóun bá jó kọ nbí odù tẹ́ ẹ sọ ẹni mò ń bọ̀ lórí ẹ̀ o, ní òun bá jó kọ. Agbára tí Ọ̀ṣun lọ̀ṣun bá jó kọ, tí àṣewá ń gbẹ́tọ̀ wọn papọ̀ mọ́ ti èèyàn, agbára tí kálukú jogún látọ̀dọ̀ Olódùmarè wá ni wọ́n fi dòòṣà. Ṣe ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀? Now, ṣe wá rí Ọ̀rúnmìlà bàbá Kẹyọ̀, nígbà tó ń bọ̀ yìí mọ̀ lòún jogún ẹ̀ wá.
Ọ̀rúnmìlà
Ẹ o la fi ń pè ní akérèfínúṣọgbọ́n, ó pìtàn lálẹ́ ẹ̀fẹ̀.
Ṣóun náà ni bàbá Àgbọnnìrègún?
Agbọ́nirègún, ẹ máa gbọ́ mi kan tó yọ ọyọ̀ rèé ní yàrá. Ẹ dàbí ká máa sọ pé Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà tá à ń sọ iná sọ pọ̀ rẹpẹtẹ. Ọ̀rúnmìlà kì í ṣe kan.
Kì í ṣe kan.
Bẹ́ẹ̀ ìkan péré ni kó tó wá di rẹpẹtẹ. Ibi tẹ́ ẹ máa gbé mọ̀ rèé, kò sí ní tó ṣẹlẹ̀ rí tí ò sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni ìtàn tó bá ti pa fún yín pé ó wá yí, ó wà láyé yìí rí, tẹ́ ẹ̀ bá ti rápẹrẹ rẹ̀ láyé, fẹ́ẹ̀kì ìtàn ni o, torí kò sí ní ti ń kú o, àwòyà rẹ̀ máa ń wà, ó lè jìnnà sí wa ni o. Bá a bá ti pa erin rí nínú igbó, kò sí tá a bá fẹ́ perin, á sì rìn nípa lọ́la. Ó wá lè jẹ́ pé ọ̀nà tó jìn láti gbúre erin o. Ṣé ẹ ń gbọ́ mi? Kò sí ìtàn tẹ́ ẹ gbọ́ rí láyé yìí tí ó kú láyé, ẹ máa rí àwòyà rẹ̀ ni o. Ọ̀rúnmìlà tá à ń sọ ń pa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nígbà tí òun délé ayé tó délé ayé tán, àwọn olódù gbogbo odùfà, odù 16 títí dé òfo onílẹ̀ṣẹ́, that is 256 làwọn èèyàn mọ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Èyí tó dórí ìtẹ́, èyí tó dúró ṣẹbọ, èyí tó ṣètùtù, èyí tó parí oníṣẹ́ òya tí òun ṣe oníṣẹ́ ibi ní 256 yẹn. Àwọn kan wà, oníjàmbá ni wọ́n. Ọ̀rúnmìlà ò tó wọn sójú ọpọ́n, ọwọ́ wọn ò mọ́. Ọ̀rúnmìlà ò tó wọn sójú ọpọ́n. Tọ́rọ̀ bá kàn wọ́n ní bàbá la máa ń pè wọ́n, tọ́rọ̀ bá kàn wọ́n ní kọ̀kọ̀ la máa ń pè wọ́n. Ẹ mọ̀ pé ìrẹtẹ̀ mẹ́ta ń bẹ, ogbè mẹ́ta wà, ọ̀ṣẹ́ mẹ́ta wà, ọba mẹ́ta wà. Sóyè ẹ lè rí yẹn lójú ọpọ́n fáwọn babaláwo, torí pọ́wọ́ wọn ò mọ́. So ó níbi tí ọ̀rọ̀ gbé ń kàn wọ́n, bóyá a fẹ́ bẹ̀ wọ́n, bóyá bọ́ wọn pàdé lára èèyàn, a fẹ́ tù wọ́n, ó ní bọ́mìlà ṣe ń tù wọ́n ní korodo tí ó gbé ẹ jẹ́ ká mú rẹ̀tẹ̀ dúdú, ká mú rẹ̀tẹ̀ pupa, ká mú rẹ̀tẹ̀ funfun, ká fi ṣe ìtúsílẹ̀ ẹni yẹn, wọ́n ó jáwọ́ ńbẹ̀. Ṣùgbọ́n kò sí lójú ọpọ́n. Àwọn odù yìí pátá, ọmọ Ọ̀rúnmìlà ní gbogbo wọn ló ń pè wọ́n, torí pé ọ̀dọ̀ Ọ̀rúnmìlà àwọn ní ìmọ̀ tọ́mìlà kó wá sáyé. Agbára wọn ọ̀dọ̀ Ọ̀rúnmìlà, àwọn ní agbára tọ́mìlà ń lò láyé, àwọn lágbára tí Ọ̀rúnmìlà ti tiẹ̀ tóun ń lò láyé. So tẹ́ bá wá gbúrò èjì ogbè mí kan, wọ́n ní ọmọ Ọ̀rúnmìlà. Tó bá gbúrò èyẹ̀kú méjì kan, wọ́n pé ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Ọ̀rúnmìlà. Nígbà tó yá wọn ti ẹ̀dẹ̀ ń fọmọ sẹ́yìn ẹ̀ mọ́, Ọ̀rúnmìlà lọ́dẹ̀ ń pè wọ́n. Bọ́ọ̀mù làṣẹ wá pọ̀ jẹ́ pẹ̀tẹ́ nìyẹn.
Rẹpẹtẹ ni.
Tẹ́ bá wá dájú ogbè lẹ̀, tẹ́ bá ti ń gbọ́ adífá fún Ọ̀rúnmìlà ládé ńlọtọ́ náà là fún yín bò ó, ẹ kọ́kọ́ wò tán fáyẹn, ó lè má jọ Ọ̀rúnmìlà gangan ní fáń bá wí, ó lè jẹ́jì ogbè ní fáyẹn ń sọ̀rọ̀ fún.
Ṣé ti yé dáadáa bẹ́ẹ̀?
Ó clear.
Ó lè jẹ́ ìtàn Èjì Ogbè ni wọ́n ń sọ.
Èjì Ogbè.
Báwo ló ṣe wá ń yọ Ọ̀rúnmìlà sọ́tọ̀ tó dọ̀ wọ́n yàn ń tẹbọnú ara wọn? Ọ̀rúnmìlà bara Àgbọnnìrègún, òdùdù tí ń dorí elémèrè, kórí elémèrè má bàa bàjẹ́, kí ṣe bàbá Àgbọnnìrègún, no.
Bara.
Bára Àgbọnnìrègún, bára ẹlẹ́sìn ọyọ́, bára lòun bára pẹ̀tù.
Torí ọ̀pọ̀lọpọ̀ ó ní bàbá àgbọn.
Bàbá Àgbọnnìrègún, no. Ṣe alẹ́ ibi yẹn náà sìn?
Ó yé.
Bẹ́ẹ̀ náà la tún wá rí ọmọ tí ń bá Àgbọnnìrègún jókòó o, tóun jẹ́ Àgbọnnìrègún, lọ́ fi ń pè ní lọ́ fi wá ń papọ̀ pé bàbá Àgbọnnìrègún, no. Àgbọnnìrègún ọ̀tọ̀ ni, bára Àgbọnnìrègún ọ̀tọ̀ ni. Ọ̀rúnmìlà ní ẹ̀là àwòyè, torí ẹ ṣe bá gbé ẹ̀yà rẹ̀ ẹ̀là wọ́n ti ń dàpọ̀ rẹpẹtẹ àti ń wò wọ́n. Ajagunmọ̀lẹ̀ ní ẹ̀là ọ̀pẹ̀tàn, àwọn ọ̀rọ̀màjà ní ẹ̀là Ajagunmọ̀lẹ̀ ní ẹ̀là Òṣòdì.
Ẹ̀là Òṣòdì.
Ẹ̀là Òṣòdì ní Ajagunmọ̀lẹ̀ jẹ́. Àwọn ọ̀rọ̀màjà ní ẹ̀là ọ̀pẹ̀tàn. Ọ̀rúnmìlà ní ẹ̀là àwòyè. Ọmọ tó kọ́fá lọ́wọ́ rẹ̀ ní ẹ̀là ọmọ Òyìgí. Ẹ̀là ọmọ Òyìgí òun ni ènìyàn bíbí inú ènìyàn tó kọ́kọ́ kọ́fá lọ́wọ́ Ọ̀rúnmìlà gbàrà, tó jẹ́ ènìyàn tá a bí Nínú obìnrin.
nínú obìnrin.
Gbogbo àwọn tó kù odù ní odù ni wọ́n. Òun lèèyàn tá a bí nínú obìnrin tó kọ́kọ́ kọ́fá lọ́wọ́ Ọ̀rúnmìlà gbàrà. Òun ni ẹ̀là ọmọ Òyìgí. Òun lẹni tó kọ́kọ́ kọ́ àkọyege ẹ̀kọ́ Ifá lọ́wọ́ Ọ̀rúnmìlà, tí kò sì tẹ́gbà kan bọ ìkan nínú, tó sì ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ṣe fi lé lọ́wọ́ títí dèní. Now, ibi tí ìyẹn gbé lọ nìyẹn. Ní yàrá orúkọ ni mo fi hàn yín yẹn. So Ọ̀rúnmìlà ní àgbọn bára Àgbọnnìrègún.
Àgbọnnìrègún.
Àgbọnnìrègún ń bẹ lọ́tọ̀, Àgbọnnìrègún ń bẹ lọ́tọ̀, lè tó jẹ́ pé kò kì í ṣe orúkọ rẹ̀ o, tóun náà tó já àpèjà òun náà tó fi ọmọ Àgbọnnìrègún, ọmọ Àgbọnnìrègún, ọmọ Àgbọnnìrègún, tóun náà wá di Àgbọnnìrègún.
Ìbéèrè mi rèé, àwọn èèbó.
Nígbà ká tó lọ bẹ̀ yẹn, ọ̀rọ̀ odù tẹ́ bí.
Ibẹ̀ náà mò ń bọ̀.
Mo ń gbọ́ yín.
Wọ́n á máa pé gọ́ọ̀dù, àwọn kan ní Jehovah nínú ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì. Àwọn tí wọ́n wà nínú ẹ̀sìn Islam, wọ́n á ní Allah. Nílẹ̀ Yorùbá, a ṣàkíyèsí pé kò sí orúkọ kan gún mọ́ tí wọ́n ń tọ́ka sí Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ìṣẹ̀dá. Ṣùgbọ́n àkíyèsí mi ni pé Yorùbá ló mọ ọba tó ju gbogbo ọba lọ́kì jùlọ, ẹlẹ́dàá tó dá gbogbo ohun tí ń bẹ láyé lọ́run. Àkíyèsí mi ni pé Yorùbá ló mọ̀ ọ́n kì jùlọ. Ṣùgbọ́n ńgbà mo wá ń wò tún wò sí, mo rí i pé Elédùmarè, Olódùmarè, Elédùmarè ni mo máa ń gbọ́ lemọ́lemọ́ lẹ́nu àwọn oníṣẹ̀ṣe. Ẹlòmíà sì pé Ọlọ́run. Ṣùgbọ́n èwo gangan ni orúkọ tí ń bẹ nínú ìṣẹ̀ṣe tí wọ́n fi ń pe ẹlẹ́dàá? Kí ló sì fà á tí Olódùmarè fi ń jẹ́ Olódùmarè? Ìfọ́síwẹ́wẹ́ orúkọ náà, Olódùmarè.
Gbangba dẹkùn.
Kedere bẹ́ẹ̀ wò.
Kedere ti ṣetán láti bẹ̀ wò.
Kí kànnàkànnà ó máa já tòǹtò wù.
Bẹ́ẹ̀ ni, ẹ wo gbogbo ọmọ kùtù òjíire nílé lóko lẹ́yìn odi tẹ́ ẹ gbé ń gbọ́ òdodo lẹ fẹ́ gbọ́ yìí o. Bẹ́nikẹ́ni bá sọ nǹkan míì lẹ́yìn tí mo sọ èyí tó bá ló yàtọ̀, ẹni kó pè mí sí gbàgede competition. Ẹ pè mí o, kó jókòó kébi jókòó báyìí, ká béèrè béèrè lọ́wọ́ ara wa.
Kó lè bá a yé wa
Kó lè bá àjọ yé gbogbo ayé kékeré. Èmi ò lọ́jà òkùnkùn níta gbé sábẹ́ bẹ́ẹ̀dì òsì mọ́, gbogbo ẹ̀ tó wà lórí òrùlé tipẹ́tipẹ́. Olódùmarè, ẹ jẹ́ kọ́kọ́ lọ sí ìran òyìnbó. Ìran òyìnbó ò mọ Ọlọ́run, so òòṣà lọ́lọ́run wọn.
Nípìnlẹ̀ṣẹ̀ wa bẹ́ẹ̀ ni.
Anything tó òyìnbó bá sọ pé Ọlọ́run, ẹ lọ wo dáadáa, gbàgbọ́ òrìṣà ní jẹ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà òòṣà obìnrin wà.
Kẹ́lẹ́ bá a mọ̀. Ẹ jọ̀ọ́ o, ta ni ọmọ Yorùbá ní tó gbọ́ lẹ́nu bàbá ẹ̀ rí pé Ọlọ́run Ògún?
Irọ́ o.
Ta ló gbọ́ lẹ́nu bàbá ẹ̀ rí pé Ọlọ́run Èṣù?
Rárá o.
Ta ló gbọ́ lẹ́nu ìyá ẹ̀ rí pé Ọlọ́run Ọ̀ṣun?
Rárá o.
Wá lọ fábídì òbídì ẹbọ Ọlọ́run Ṣàngó, ẹ ti gbọ́ rí?
Kò ṣẹlẹ̀ rí.
Lọ mọ́bì fún Ọlọ́run Ṣọ̀pọ̀nná, ẹ ti gbọ́ rí?
Kò ṣẹlẹ̀ rí.
Ah, ìran Yorùbá ò ní pinnu mọ́lẹ̀ lọ́lọ́run.
Ṣùgbọ́n èèbó ní God àti goddess.
Àdàfún yín. Tóyìnbó bá ti wá dédé Ògún yín, tẹni Ògún leléyìí o, ẹ̀yin yóò pè fún ní òrìṣà Ògún, òun á fòyìnbó pè ní God of iron.
Torí God ní lọ́dọ̀ tiwọn. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Òrìṣà tẹ́yìn pé yẹn, òrìṣà ní God lóyìnbó tiwọn. So wọ́n wà pé God of thunder, God of water, gbogbo àpẹẹrẹ nǹkan tẹ́nìyẹn, that is lọ́nú ọkàn wọn. Ẹ sọ pé Ògún ni eléyìí o, àwọn òpè dáadáa ju Ọlọ́run irin, torí pé irin lẹ́fi gbé jókòó.
Ó ti rí bí Ọlọ́run
Dáadáa ó ti rí gẹ́gẹ́ bí aláṣẹ lórí irin, ẹni tó ń jọba lérin lórí, òun á pè ní God of iron. Tẹ́ bá sọ pé tọ́dọ̀ lé Ṣàngó lélẹ́yìí, ó ti mọ̀ pé thunder lòun ń lò. Ẹni tó ń control thunder ni á pè ní God of thunder. Ẹni tó ń control omi á pè ní God of water. Ṣe ti ń débẹ̀ bóun ṣe pín God títí ẹ̀ nìyẹn. So ẹ ti mọ̀ pé lọ́dọ̀ wọn, àwọn fún Ọlọ́run wẹ́wẹ́. Ẹ̀rí kejì wà níbi tá a dé yìí, torí mo sọ fún òyàn pé ó kù dẹ̀dẹ̀, ó kù dẹ̀dẹ̀. Orin kan la máa ń kọ fóbìnrin tó bá hùwàkuwà nílé ọkọ wa ní orí rẹ̀ kì í jẹun ọkọ o, orí rẹ̀ kì í jẹun ọkọ, ó kù dẹ̀dẹ̀, ó kù dẹ̀dẹ̀ kọ́kọ́ ó rà rán ó gbọ́kọ létí, ó kù dẹ̀dẹ̀ kọ́kọ́ ó rà rán ó gbọ́kọ létí o, orí rẹ̀ kì í jẹun ọkọ. Bẹ́ẹ̀ ni, àbí ẹ tọkọ pinnu pé lọ́la màá ra mọ́tò fún, ó dẹ̀ lọ́kọ ẹ̀ lẹ́nu, ṣé yóò gun mọ́tò lọ́la?
Kò ní lè gùn.
Ó ti dé wọ orí ẹ̀ ò jẹun ọkọ nu. Adífá fún pé òyìnbó tẹ̀ ń wò yìí, àwọn náà kọ sínú Bíbélì, orí tí ó mú wọn lóníkọ́ wọn ṣáájú wa kọ̀wé ẹ̀sìn. Oyè orí tí ó mú wọn lóníkọ́ ṣáájú wa kọ̀wé ẹ̀sìn, kọ́kọ́ Àlùkùránì, kọ́kọ́ Báíbù, kọ́ gbé wa fún wa, káwa tó gbé tiwa jáde. Á wàá bi wọ́n léèrè lọ́la, tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún èmi láti sọ fún ọmọ mi wípé ọmọ mi mẹ́ta jọ ń dùn nǹkan, mo wá sọ fún ọmọ mi pé ẹ má bú bàbá ara yín o, ẹ má bú bàbá ara yín o, wọ́n tọ́jú bàbá tiẹ̀ o, kó náà lọ tọ́jú bàbá tiẹ̀ o. Ṣé mi mo bí àwọn mẹ́ta nìyẹn?
Irọ́.
Ẹ́?
Irọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Bíbélì ṣe sọ tálùkùránì fi di ẹ̀ múlẹ̀ pé ẹ má bú Ọlọ́run wọn, káwọn náà má bàa bú Ọlọ́run yín? Ẹ má bú Ọlọ́run tiwọn o, káwọn náà má bàa bú Ọlọ́run tiyín. Ọlọ́run wo ló ń sọ ń pa ẹ̀? Ọlọ́run ò bá pé méjì mẹ́ta lọ́dọ̀ wọn. Sọ ẹ mọ̀ pé òrìṣà lọ́lọ́run lọ́dọ̀ wọn tí gbàgbọ́ wọn rọ̀ mọ́.
Ṣùgbọ́n lọ́dọ̀ Yorùbá ńkọ́?
Ẹ Yorùbá máa sọ pé má bu òòṣà olóòṣà o.
Kì í ṣe pé mọ̀ bọ́ lọ́hùn ọlọ́run.
Yorùbá ní má bu òòṣà olóòṣà o, má ẹ wọ́n ní má bà òrìṣà mi jẹ́, kì í bà tẹlòmíì jẹ́ o. Ṣé ẹ gbọ́ bí Yorùbá ṣe sọ? Má bà òrìṣà mi jẹ́, kì í bà tẹlòmíì jẹ́ o. Tó o bá ní wàá sọ̀rọ̀ sí lágbájá, ara ẹ̀ á kọ́ n tó máa bá lẹ́nu rẹ̀ o ò mọ̀ o. Bí ọba wẹ́n tó jẹ bàbá ẹ̀ ń gbèsè lọ, ó lè pàdé tí bàbá ẹ̀ jẹ ń gbèsè. Ṣé tí bí Yorùbá ṣe ń yànnà náà rọ wọn ìyẹn bẹ́ẹ̀. So tá a bá sọ̀rọ̀ Ọlọ́run, ẹ má fi Yorùbá compare òyìnbó. Àwọn ò mọ ẹni tó ń jọ́ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọn ò lè ṣe àpèjúwe Ọlọ́run. That is number one. Number two, ní yàrá orúkọ. Àwa tá a lè sọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀.
Olódùmarè.
Olódùmarè, torí Ọlọ́run kò ṣorúkọ.
Ọlọ́run kì í ṣorúkọ.
Kò ṣorúkọ.
Bí ó kó oyè kọ́hún.
Ẹ̀hẹ́, jẹ́ n bi yín léèrè. Orúkọ kan lọ́ọ́ máa jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó jẹ́ Olúbàdàn fún Ìbàdàn land.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tó o bá ti di Olúbàdàn land, lè má rántí orúkọ yẹn mọ́. Ẹ dákun, à ń lọ ilé Olúbàdàn, à ń lọ ilé Olúbàdàn lédèkùtà, á máa fi ṣàpèjúwe ilé Lẹ́kan àná, ó ti di ilé Olúbàdàn lénìí. Ṣẹ́ńdé à ń lọ sí ilé Lẹ́kan of Èkó, à ń lọ sí ilé Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde land. Wọn ò ní sọ pé wọ́n ń lọ ilé Síkírù mọ́. Ilé Síkírù àná ó ti di ilé Àwùjalẹ̀ lénìí. À ń lọ sí ilé Aláké of Ẹ̀gbá, Aláké land, ilé Aláké of Ẹ̀gbá land là ń lọ. Ẹnìkan orúkọ kan ló ti ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di Aláké. Nígbà tí Olódùmarè ṣẹ̀dá ayé àti ọ̀run, tóun fi ọ̀run ṣe bùgbé, tó ní ká máa ṣèjọba ayé, ní àwa tá a wà láyé sọ di olú ọ̀run. Olú ọ̀run of ọ̀run is it name?
Oríkì ni.
Ẹhẹ́, àpèjà là ń pè.
Oríkì ni.
So Orúkọ oyè, àwa la fi jẹ́ oyè.
Ó kò oyè. Olú ọ̀run.
Olú ọ̀run.
Ọlọ́run. Òun náà ló sì láyé wáyé o.
Òun ló sì ní ayé, ìbọn kò gbé ń bí.
La ṣe wá kún pé ní Ọlọ́run.
Ọlọ́run, òrìṣà òkè.
Ẹni tó lọ́run.
Àwa gbàgbọ́ pé ọba tó bá ti jẹ nílùú yìí, Ọlọ́run náà lọ bá ayé. Bọ́ tí ọba ti jọba, ó ti di igbákejì ẹ̀. Àwa sọ ọba ayé di igbákejì òrìṣà, torí ẹbọra ni Olódùmarè. Bọ́mìlà ṣe jẹ́ ẹbọra, tí gbogbo orúmọlẹ̀ jẹ́ ẹbọra, lọ́lọ́run náà jẹ́ ẹbọra. So ó dá igi, ó dá agbá, ó dá àwò, ẹbọra lòun. Wọ́n wá ṣẹ̀dá ènìyàn láwòrán ara tiwọn.
Àwọn náà ṣẹ̀dá wa.
Ọ̀lẹ́ tí a fẹ́ dára wa ni Olódùmarè ló dá wa.
Àti gbogbo nǹkan.
Ó rán ọ̀run mọ́lẹ̀, ó rán àwọn ẹbọra tó kù pé ìwọ lọ mẹ́lẹ̀ wa, lọ mẹ́lẹ̀ wa, lọ mẹ́lẹ̀, lọ fi ní àṣẹ lórí wa, ó gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
Ó gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
So ètè mi bá wá mòdì tí mo gbé lọ sọ́dọ̀ Olódùmarè, Olódùmarè á fàṣẹ sí. So èmi di ẹ̀dá Olódùmarè, ṣùgbọ́n ẹlẹ́dàá mi ọ̀tọ̀. Ẹni tó ní ẹ̀dá mi kọ́ ló lè dá ìwọ, ẹni tó lè dá ilé kọ́ ló lè dá ilé yìí, nítorí pé ọmọ òrìṣà ọ̀tọ̀ọ̀tọ̀ ni àjọ ń jẹ́. Ìwọ lè jọmọ Ṣàngó, kémi jọmọ Ọ̀ṣun nígbà tá a bá délé ayé, ṣùgbọ́n Olódùmarè ní bàbá gbogbo wa. Now, ìyẹn níbi tí mo kọ́kọ́ ń bọ̀ bí orúkọ ẹ, mo fẹ́ yànnà náà kó lè yé wa dáadáa ni o. Olú ọ̀run ọ̀fọ̀run làwa sọ di Ọlọ́run.
Ọlọ́run.
Oyè ni. Okay?
Èèbó níyàn.
Òyìnbó kẹ wọn lápèjúwe yẹ.
Gọ́ọ̀dù ni wọ́n ní.
Gọ́ọ̀dù lọ ní, òòṣà lọ ní. Àwọn ò mọ Ọlọ́run, ṣe bí ẹ̀yà wa lòyìnbó sì jẹ́. Gbogbo ayé yìí, ìran Yorùbá iná ti ṣẹ̀ lọ. Dídá èdè rú ló jẹ́ ká máa wò pa bá yàtọ̀ síra wa. Kálédè kan náà la sì ń fọ ní àbámọ̀ pa yàtọ̀ síra wa. Ṣẹ́gbọ́n mi yé? Àbámọ̀ pa yàtọ̀ síra wa. Kẹ́ẹ̀sì lè mọ̀ pé bí ló ti lọ dọ̀là 8 ni ẹ̀yà arú ẹ̀ ó máa jáde níran wa. Dọ̀là 8 á máa bí ààfin tí yóò pupa bí òyìnbó ṣe pupa,
tí ó funfun,
tí yóò funfun gbò bóyìnbó ṣe funfun. Ẹ̀sùn dọ̀là 8 á máa bí ọmọbìnrin tí irun rẹ̀ ó gùn yàtọ̀ sí ti gbogbo wa nílé wa. Dọ̀là 8 á máa bí ọmọ ọkùnrin tí irun rẹ̀ ó dá yàtọ̀ tó máa gùn bí irun òyìnbó níran yìí náà ni. Torí pé ìran àwọn ibi tó òyìnbó ti jáde lọ yẹn láti bí òun náà. A máa rí àdàbí yẹn yọ ní ìran wa títí láéláé pọ́ngbà. Ìyẹn bẹ́ẹ̀, káwá kúrò ní yàrá Olódùmarè.
Àti
Ẹ ká bọ́ sí yàrá ọ̀gẹ́gẹ́, yàrá Ọlọ́run, Olú ọ̀run nù.
Olú ọ̀run nù.
Káwá bọ́ sílé Olódùmarè.
Olódùmarè.
Nílé ayé léni, mo sọ fún pé Ọ̀rúnmìlà lọ gba ìmọ̀ lọ́dọ̀ Olódùmarè.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ yìí ni odù.
Ẹ wí bẹ́ẹ̀.
Ẹ mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Àwọn odù yìí, ta ló ní? Ọlọ́run. Odù yìí ló dẹ̀ mọ fat nígbèsè ayé ènìyàn.
Ló mọ kókó.
Òun ní òdodo, òun ló mọ òdodo, òun ló ní òótọ́. Mo sọ ilé ẹ̀kọ́ pé tó bá yẹ ẹ máa ẹ bá dòjà tán ní yàrá àtọ̀ wá ní nítorí agbẹ́yà bá sọ òótọ́ ni. Táwọn Yorùbá ti kọ̀ fún pé kò sí ìtàn tó sọ fún wa tá à ń bá rọ ń bẹ̀. Ṣẹ́gun mi yẹn sìn, bí ilé ayé ti pọ̀ tó lé ní sẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbàgbọ́ pé tápapọ̀ odù bá ti sàn kankan, máa ta máa wo bó ṣe jẹ́ lọ́sọ yẹn.
Ó ti ṣèwádìí ìmọ̀ jì.
Torí àwọn wà ní wọ́n ti àwọn so wọ́n wà ní sọ́kọ́ tó dẹ̀ ń sọ yẹn, àwọn ti ṣèwádìí ṣèwádìí sọ pé kò látakò. Ṣẹ́gun mi yé? Tẹ bá rẹ́ nìkan ta gbangba tó bá takò tápapọ̀ odù bá sọ, ẹ tẹ̀lé délé. Àwùjọ bí tó wà ẹ ó wà nínú àwọn àwùjọ àwọn ọ̀tá àpapọ̀ odù. Ọ̀tá ẹni kéde ẹ pòdù ọ̀yà lójú ẹni. Kò sí tó pa tọ́ta ẹni léṣe kò ní dùn náà lápẹ́ kó dùn. Àmọ́ tó bá kóun nìkan ṣoṣo nílé, yóò pé ẹ̀wọ̀n ọmọkùnrin yẹn gbìyànjú.
Ṣùgbọ́n ní gbangba yín, ó rí tú ẹ̀ tú
Orí tú ẹ̀ àdá fún yín.
Bóyá ló ní yọ̀.
Ọgbà àtọ̀ yín. So ọ̀tá èèyàn ò lè ṣe bẹ̀ kó dùn lójú yàn. Ṣùgbọ́n tó o bá mọ̀ pé bóyá nǹkan tó sọ yẹn ó mu àbí kò mu, ìwọ jẹ́ kọ́rọ̀ pa wá àti ẹ̀pọ̀ ní korodo. Kó o wá mọ̀mọ́ sọ gbà. Ǹjẹ́ mọ̀ pé nínú ọ̀rọ̀ tí bàbá Fádékàwúrè lásán yẹn, mo rí nǹkan kan ń bẹ̀ tó fẹ́ ju òótọ́ ní korodo ni o. A ní ṣe ká má pọ̀ ọ̀tọ̀ wà náà rẹ̀ tí ẹ̀kọ́ pọ̀ ni. Nítorí pé ojú ọ̀tá ẹ̀ yẹ wàá ṣà á rí ibìkan ọrùn mọ́. Ṣe ẹ̀ ń de so odù ló ní òdodo láyé àti lọ́run. Ìyẹn ló bá tẹ́ pé táyé tí wọn babaláwo bá ti wá wù ẹ́ wù ẹ́ tó rúbọ rúbọ tó ṣògùn ṣògùn táyé rẹ̀ ò nítumọ̀, wọ́n ní kó lọ sí gbódù jàre, kọ́ mọ́ máa Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ ẹ mọ́. Ẹ lọ sí gbóòdù, igbóòdù ló kàn. Tó bá ti wá ti gbódù dé, ifá tó ń dá fún ẹ ń lé yẹn lójoojúmọ́, ó ti dẹ́jọ́ gbèrí, ti dẹ́bọ̀ túpọ̀ rí, ti dá kárẹ̀tẹ̀ rí, ti dá àfúrẹ̀tẹ̀ rí, tó ń gbójúmọ́ ẹ.
Èyí tó bá dá fún ẹ ń gbódù yẹn, wọn ò ní gbójú ń bẹ̀. Ìyẹn ni wọ́n máa fi pè é for life.
Ibo ni gbódù?
Igbó odù, igbó Ifá, pé a lọ tẹ̀yàn nífá, a lọ tẹkin fún, a lọ béèrè pé ẹ̀, a lọ yẹ kádàrá rẹ̀ wò, kí ló tó yẹ kó gbáyé ṣe, kí ló tí ò yẹ kó gbáyé ṣe. Igbó odù láti lọ béèrè, torí pé ọdún yẹn fẹ́ pé a ń lọ sí ilé odù.
Ilé odù.
Odù tí ń bá wa gbélé tẹ́lẹ̀ o, ó ní tó ṣẹlẹ̀ kó tó fi di pé ó fi lélẹ̀, ó lọ gbé nínú igbó, tó fi jẹ́ pé tá a bá dẹ̀ fẹ́ rí, a lọ bá ní inú igbó ni.
Igbó ni.
Ìyẹn nìyẹn. Tá a bá dọ́dọ̀ odù, odù yìí ni ó sọ òdodo fún wa. Tó bá ní má jẹṣu, tó bá sì ń jẹṣu, ayé rẹ ò légún. Tó bá ní má jẹ̀pà, tó bá sì ń jẹ̀pà, ayé rẹ ò lè wọlé. Tó bá ní má momi, tó bá sì ń momi, ọkàn rẹ ò lè balẹ̀. Kó o ní gbogbo kó fi lè ṣòwò, ọkàn rẹ ò lè balẹ̀. Ṣùgbọ́n tó bá ti pa òfin odù mọ́, gbogbo nǹkan tó bá ń ṣe ni yóò máa níyì nínú. Kó má tiẹ̀ wà lówó, wà nísìnyí. Ìyẹn ní gbogbo àwọn ọmọ Yorùbá fi wá sọ pé, ah, odù ló mà rè o, odù ló mà rè o, odù ló mà rè o, odù ló mà rè o. Odù tó mà rè yẹn, tàwa ló ní. Ọ̀rúnmìlà jẹ́ kó mọ̀ pé tí Ọlọ́run ni o, ló fi di Ọlọ́run Olódùmarè.
Torí nígbà tí gbogbo nǹkan bá yíwọ́ tán, odù ni Yóò yanjú ẹ̀.
Ẹ odù Ah, ọdún odù ló kàn. Òun ló máa yanjú ẹ̀.
Ọ̀rúnmìlà wá jẹ́ ó yé wọn wípé n tó tún ju odù lọ́wọ́ ẹnìkan ló ní o.
Ó wà ẹnìkan ló ní o. Odù yìí kì í ṣe tòun o, ó declare ara ẹ̀.
Inú ọ̀run ní sì ń gbé.
Inú ọ̀run ló ń gbé, pé olú ọ̀run ni o.
Olódùmarè.
Yorùbá ò ní Olódùmarè nìkan ṣo, wá ní Ọlọ́run Olódùmarè.
Ló tó já.
Wọ́n máa pè pọ̀ ní Yorùbá.
Wọ́n tó pè Já.
Yorùbá máa pè já ni. Ẹ lọ bèèrè ibikíbi.
Olódùmarè.
Yorùbá máa pè pọ̀ ní pé Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè. Ìyẹn ló jẹ́ kí ìgbà tá a ṣe ìwé ìmọ̀ tá a fẹ́ gbé jáde, tá a fẹ́ lọ́ọ̀ṣì, a pè ní ìmọ̀ wa ní double O.
Ìmọ̀.
Ẹ wá jẹ́ ó méjì. Ọ̀yọ́ wọn ò pé báwo ló ṣe lè ní ó méjì.
Ìmọ̀.
Ilẹ̀ Yorùbá nù ṣe é sìn ìtòyè yẹn fi hàn pé ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè ló jẹ́ kó ní ó méjì yẹn, torí Ọlọ́run ọ̀tọ̀, Olódùmarè ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Yorùbá ọ̀dẹ̀ ní pé Olódùmarè lásán, Yorùbá ọ̀dẹ̀ ní pé Ọlọ́run lásán, Yorùbá máa pè tán ni. Wọ́n ní ìbàrẹ̀ Ọlọ́run Olódùmarè o, ṣé fún mi ní orúkọ Ọlọ́run Olódùmarè. Wọ́n máa pè méjì papọ̀ ní twins ní pípé wọn bá yẹn pè. Ṣọtiyé ẹni tó ní ọ̀run, òun náà ló ní odù tó màre yìí o, that is olódù tó mọ ààrẹ.
Ààrẹ.
So odù màre, odù ló màre o, odù màre, Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè tó fi di Ọlọ́run Olódùmarè.
ni wọ́n pè títí tí
Ẹ̀ǹdẹ̀.
Àyípadà ohùn.
Àyípadà ohun dádájú ìyẹn náà kì í ṣorúkọ.
Orúkọ oyè náà tún ṣe.
Oyè náà tún ni Ọ̀rúnmìlà ló fi jẹ oyè. Ọ̀rúnmìlà ló dá fún ààrẹ ẹ̀ sọ di Olódùmarè pé odù tẹ́ ẹ wò lọ́wọ́ òun o, kì í ṣe tòun o, ti Olódùmarè
Tòun tún kọ́ o. Ti Ọlọ́run ni o, ẹni tó níwà o.
Ti Ọlọ́run ni o. Orúkọ Ọlọ́run lẹ́ ń béèrè lọ́wọ́ mi, ibẹ̀ ni mo lọ o. Mo fẹ́ mú jáde fún yín kó lè yé yín, torí kò ní ìrújú, ọ̀pọ̀ lè máa takò ó. Ẹ wàá béèrè tọ́lọ́run mi tọ́mùlà fi máa ń sọ̀rọ̀ ẹ̀ lásọ̀tọ̀.
Kí nìdí?
Ibẹ̀ là ń lọ yìí, ibẹ̀ là ń lọ yìí. Ṣé ẹ ti rí méjì yẹn, ó clear báwọn?
Yékéyéké.
Àti rí Ọlọ́run
Olódùmarè.
Àti wàá bá kankan pàdé lọ́wọ́ Ọ̀rúnmìlà. Ẹ ní kí ló pè é?
Kí ló pè bàbá?
Ó ní Ikin Ifá.
Ìkìn Ifá.
Ṣé bẹ́ẹ̀ ni?
Ìkìn Ifá.
Ṣé máa ń gbọ́?
Dáadáa.
Abá ẹ pàdé lọ́wọ́ Ọ̀rúnmìlà o. Ó ní kinní náà kì í tún ṣe tòun o. Ikin lórúkọ rẹ̀ o, Ikin.
Ṣe bóun ló sọ pé bóun kó ń bá ru yín lójú ń tẹ́ mọ̀ bí.
Tẹ́ máa bínú ògbó àtọ̀yìn ẹ̀ tẹ́ máa bínú o. Ikin Ifá sì lórúkọ rẹ̀, Ikin Ifá, ikin tá a gbà látọwọ́ Ifá. Ikin tá a gbà látọwọ́ Ifá. Ṣé ẹ ti wà pẹ̀lú mi?
Ìkìn tá a gbà látọwọ́ Ifá.
Ló di Ikin Ifá.
Ọ̀rúnmìlà náà wọ́n á sì máa pè ní bàbá Ifá.
Mo ń bọ̀ mbẹ́. Ó máa yé yín sí i. Tọ́mìlà bá déwájú yín ní tó fi di bàbá Ifá nù kí ṣe kín. Ọ̀rúnmìlà ò ní déwájú ọba kó sọ pé èmi Ọ̀rúnmìlà sọ pé o, èèwọ̀.
Kò gbọdọ̀ sọ bẹ́ẹ̀.
Èèwọ̀.
Kì í wí bẹ́ẹ̀.
Ẹ ní gbọ́pọ̀ Ọ̀rúnmìlà sọ pé.
Ẹ ti sùn.
Àgbọ́yé oorun wẹ̀ irú àkókò yìí kọ́.
Èkìtì ló yí padà, ló fẹ́ máa bá Ọ̀rúnmìlà dù ú. Àwọn fẹ́ máa họ́nà Ọ̀rúnmìlà, ló di Ọ̀rúnmìlà wí. Ẹ ní rí ará Òtúfẹ̀ kan, ará Ìjẹ̀bú kan nílẹ̀ wa kó sọ pé Ọ̀rúnmìlà wí. Tó dé Ọ̀rúnmìlà bá kẹ́ tó bá déwájú ọba tó bá dá fálẹ̀, á ní Ifá ní kí n kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ A ní Ifá ní kí n kí yín o.
Bẹ́ẹ̀ni.
Ifá ní kí n sọ fún yín pé tẹ́ ń dábá sí rèé, nǹkan tẹ́ ń dábá sí, nǹkan tẹ́ ń dábá sí rèé, nǹkan báyìí, nǹkan báyìí níṣẹ̀lẹ̀ nínú ayé yín. Ṣé bá wíire? Wọn á ní Ifá wíire, wọn ní nọ́mbà wíire.
Ìfàjànà.
Tó bá dẹ̀ rújú, ẹgbà gbogbo léèyàn lẹ́ni kó lọ la gbogbo ń lù. Tẹ́fì mọ nǹkan tẹ́mi sọ yìí kó lè nítumọ̀ sí yín. Gbogbo nǹkan Yorùbá kò rújú. Ilé ìtàn ní ìtàn lé gbogbo ẹjọ́. Bí ọ̀rọ̀ bá sọ, wọ́n ní ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Òwe
Bọ́rọ̀ bá ti sọnù, òwe la máa fi wá.
Ọ̀rọ̀ bá sọnù, Òwe la ó fi wá.
Bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ gbogbo léèyàn lọ pé kó lọ lù nínú ìlú. Ẹgbọ́n kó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 , ọba ní kẹ́ ẹ gbọ́ o, torí kò sóhun lòun la gbogbo.
Bẹ́ẹ̀ ni o. Ọba ló
Ọba ló ránṣẹ́, iṣẹ́ ọba ló ń jẹ́.
Bẹ́ẹ̀ lọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ lọ̀rúnmìlà tó ń ṣe Olódùmarè ló ń jẹ́.
Ni òfin ní sọ pé òun wí pé.
Èèwọ̀, èèwọ̀. Ọ̀rúnmìlà ń wí pé, Ifá ní ń wí pé, Ifá wípé, Ifá wípé ló fi di bàbá Afá. Bàbá Afá sọ pé, bàbá Afá sọ pé ló di bàbá Afá o. Àpèkúrú rẹ̀ ni o. Bàbá Ifá sọ pé. Ẹ gbọ́ mi dáadáa.
Àgbọ́yé bàbá.
Bàbá Ifá sọ pé, bàbá Ifá sọ pé, bàbá Ifá sọ pé ló fi di bàbá Ifá. Òun kọ́ ló pe rẹ̀ ní bàbá Ifá o, torí ọmọ Ifá ló jẹ́. Báwo ni ọmọ Ifá ṣe máa di bàbá Ifá?
Ifá.
Bàbá aláwo ló pera rẹ̀. Bàbá aláwo, bàbá gbogbo awo tó wà láyé lọ́mú là pera rẹ̀. Tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí lé ní ẹni babaláwo Fálékè. Torí babaláwo pọ̀. Lẹ́ẹ̀fi là á kọ́ lè mọ babaláwo wo ni ẹ sọ ń pa ẹ̀.
Fálékè ni.
Ifálékè ló ń sọ̀rọ̀ yìí o. Eléyìí o, Fálékè ló sọ, babaláwo Fálékè ló sọ ń bàbá yìí o, kó lè lámì ni. Ìyẹn ló ti fà fi hàn pé Ọ̀rúnmìlà sọ fún wa pé Ifá sọ pé, ó sì kó ikin kan lé wa lọ́wọ́. Ó ní ikin Ifá ni o. Tá a bá fẹ́ gbóhùn Ifá, ẹni tá a máa lùrí à nílò Ọ̀rúnmìlà. Ẹ̀ǹdẹ̀ Ọ̀rúnmìlà ni bàbá Ifá sọ pé ikin yìí ikin Ifá ni. Tá a bá wá sọ fún wa ní kó lọ gbafá, lọ nífa ní, that is lọ súnmọ́ Olódùmarè.
Kó lọ súnmọ́ Olódùmarè.
Bẹ́ẹ̀ ni. Tó bá sọ fún yàn pé lágbájá, ọ̀rọ̀ rẹ kù sọ́wọ́ orí o, lọ di òpó orí yẹn mú, lọ sọ fún ẹ yẹn bí wọn pé lọ́mọ abẹ́lẹ̀dá ẹ sọ̀rọ̀ o. Ó ní àwọn nǹkan kan tó gbọ́dọ̀ ṣàtúnṣe nínú kádàrá ẹ tọ́rọ̀ bá ti kù sọ́wọ́ orí. Oṣó ò dẹ̀ ṣe é mọ́ o.
Èèyàn kan ò dẹ̀ lè ṣe é mọ́ o.
Ìwọ ló dẹ̀ ń ṣera ẹ̀. Tó ẹ pé nílò ń bí lábí jù, lọ ṣàtúnṣe inú, ọ̀rọ̀ rẹ ti kù sọ́wọ́ orí o.
Lọ tún wà ṣe.
Lọ tún wá ṣe. Sọ tó bá sọ fún yàn pé lágbájá lọ súnmọ́ fa, that is nǹkan tó wà láyé, ogun yẹn ti tóbi jù lọ. Tó bá tó ogun bá dẹ̀ tóbi jù ní lọ, ẹni tó rán ni wá sáyé là á fà bọ̀ fún. Lọ súnmọ́ fa, lọ gbà fa, lọ dòpò fa mú. Wọ́n sọ pé kó lọ súnmọ́ Olódùmarè nù. Tó bá dọ́dọ̀ Olódùmarè, Olódùmarè àtúntún ọ̀rọ̀ sọ fún nǹkan tí mo ní kó wá ṣe láyé. Bóyá ṣé tí mo rán ẹ ló jẹ́, bóyá ọ̀nà tí mo ní kó tọ̀kọ́ ló ń tọ́, bóyá ìlú tó tẹ́ ń gbégbé ìṣẹ̀dá rẹ̀ òsùn bẹ̀ mọ́jú rí, yóò padà sọ́dọ̀ Ọ̀fà. That is, òun lọ padà sọ́dọ̀ Olódùmarè, sẹ́sẹ́ ọ̀pẹ̀ nù. Tó bá gbé ká máa pe kí yẹn, ká máa pè ní ìkín ọ̀pẹ ni, torí pé ara ọ̀pẹ láti mú kí.
Ara gé ọ̀pẹ.
Ara gé ọ̀pẹ ló ṣe so. Ọ̀rúnmìlà ọ̀dẹ̀ pé ní gé ọ̀pẹ láéláé, torí pé ó kọ̀ so ń bẹ̀ ni Olódùmarè ló ní. Kò sọ pé ìkín ọ̀pẹ rí. Abẹ́ ti gbọ́ pé lọ ìkín ọ̀pẹ rí?
Rárá o.
Ọ̀rúnmìlà ò ní sọ bẹ́ẹ̀, ìkín Ifá lè máa pè é.
Ni.
Ẹ rò pé bóyá òun gan òkè so lára ọ̀pẹ ni. Tá a bá sọ fún yàn para ọ̀pẹ ló ti sọ, ẹlòmíì lè máa bínú pé òun ṣe kí n ṣe tara ọ̀pẹ. Ọ̀rúnmìlà dẹ̀ tó wá là sí méjì. Ètò ẹ bá mú lára ọ̀pẹ, a ní èkùrọ́ nù. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó pè kan lékùrọ́. Ètò ẹ bá ti fi ṣe po, tẹ́ ti gba epo lára rẹ̀, ó ti dèkùrọ́. Èyí tá a gba epo lára rẹ̀ ní kí n fa, torí èyí tí yóò lọ sọ́jà afá yẹn, kódà kọ́pẹ́ rẹ̀ kó pọ́n ká má rí ẹ̀rí ẹ̀ ní lójú àyè lọ́kọ́. Àwọn tó ń kọ́ yìí sì ti mọ̀ pé léyìí ìṣọ̀pẹ̀ tá à ń kọ́, tó bá wá tún kọ́, yóò bèpo jẹ mọ́ wọn lọ́wọ́ ni.
Káì.
Torí gbogbo epo rẹ̀ ó máa rú lórí iná ni, yóò máa wọṣẹ̀ báyìí nígọ̀. Epo rẹ̀ ò ní ṣe é sè, kò ní ṣe é dákàrà, kò ní ṣe é sè kankan, yóò máa rùn ní. Tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀ dọ̀bẹ̀ òun nù ni, torí kò ní fẹ́ kẹ́ ẹ jẹun. So ó fi àmì sínú ẹ̀ tó fi yàtọ̀ sí gbogbo nǹkan. So kí wàá lórúkọ Olódùmarè? Ẹ̀já abira wa.
Kí lorúkọ Olódùmarè?
Ifá lórúkọ rẹ̀.
Olódùmarè ní í jẹ́ Ifá. Bẹ́ẹ̀ ni, ikin ni ọ̀rọ̀ rẹ̀. Ẹgbọ́n mi yé, lèmi ṣe máa ń sọ fún ọ̀yàn pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Mo bá wọn kó dànù, mo ń tẹnu mọ́ dáadáa bí bábí ṣe kọ́, èmi kọ́ bẹ́ẹ̀.
Ifá náà dẹ̀ sọ bẹ́ẹ̀.
Èmi tẹnumọ́, Ifá sọ bẹ́ẹ̀ ni. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Ikin Ifá sì ni ọ̀rọ̀ náà. Láti gbọ́ ohùn Olódùmarè, àfi ká gbọ́ ohùn ikin. Tí a kàn pé Olúwa wípé máa wí Olúwa mi, máa wí Olúwa mi kọ́, ẹlòmíì ló ń gbóhùn ẹ̀, kí ṣe wọn Ọlọ́run. Ẹni mi mọ̀ sọ bẹ́ẹ̀. Ó ń gbóhùn ìrìn kan ní àbí ẹbọra kan tó bá múlẹ̀ ni, kò ń ṣe ohun Olódùmarè. Ṣó possible? Mi ò fẹ́ kẹ́ ẹ mọ́ bí tí mo wà, mi ò fẹ́ kẹ́ ẹ rí mi, mo bá mi pamọ́, màmá bá wọn sọ̀rọ̀. Ṣé ohun mi ẹ kò ṣe trace fún wọ? Ẹ get láti gbóhùn Olódùmarè, a máa gbóhùn ìkíni. Tá a bá ti lókè wá, Ọlọ́run ó fọhùn. N tí kí n bá sọ fún Ọlọ́run ló wí o. Ẹ gbọ́ mi dáadáa, tọ́rọ̀ ò bá dẹ̀ ta kókó, kò ń sábà rí bẹ́ẹ̀. Àwọn ẹlù yẹn ló fà pé bá a ṣe wà yín sọ̀rọ̀ àwọn sìn, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń dá kí n fá. Níta bá fẹ́ dá kí n fá pàpà sí níta àti mọ̀ ni, kò ṣẹjọ́ tó ṣẹ̀ṣẹ̀ máa gbé wà délé mi tí wà ní kí n kó fá fún ẹ. Èmi ò ní dá kí n fún ẹ láéláé, nítorí àrífín ni lójú mi láti máa dán Ọlọ́run mi wò. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ dán Ọlọ́run ẹ̀ wò. So ẹjọ́ tó bá rò fún mi tí bá wọ pé ọ̀rọ̀ yìí ìkin ló kàn ni màá kó kí n dá lé lórí. Tá a bá wá dákin ní tó bá yàn wá lẹ́bọn, tó bá ní ká ṣe láwà lọ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, à ní dáàtú ohun tó tẹnu ẹ̀ wá. Bọ́ tó bá fẹ́ mọ̀ bóyá mo gbọ́ fàbí mo gbọ́ bá tó fẹ́ jẹnu wúyẹ́wúyẹ́, ọ̀pẹ̀lẹ̀ ni màá kó fún ẹ. Yóò ti yé, ọ̀pẹ̀lẹ̀ ni màá kó fún ẹ, torí ọ̀pẹ̀lẹ̀ ni ẹrú Ọ̀rúnmìlà. Ìyẹn ni ohun tó Ọ̀rúnmìlà fi ń fọhùn tó fi lé gbogbo wa lọ́wọ́ gbà tó wà láyé. Gbogbo babaláwo tó dáfá lójú ayé Ọ̀rúnmìlà, ọ̀pẹ̀lẹ̀ ló dá o, tàbí agbégbá o. Sọ pé mi mo sọ bẹ́ẹ̀ o.
Ọ̀rúnmìlà ló ní ọ̀pẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni, n tó sì ṣẹlẹ̀ wa lọ́wọ́ ló ní kí ó gbọ́ àtọyín.
Olódùmarè ló ní kín.
Ọ̀rúnmìlà ló ní ọ̀pẹ̀lẹ̀, Olódùmarè ló ní kín.
Ló ní kín fá.
Òun náà ló ní agbégbá o, torí agbégbá ìlọ́mìlà kọ́kọ́ àgbọn ló kọ́kọ́ fẹ́ dá, tó fẹ́ kọ́kọ́ fi ṣe tiẹ̀. Òun sì dá àgbọn ìkin àgbọn 16 sì kó dá. Ó wọ́n pé àgbọn 16 yìí kò ṣeé kó dá bí ifá sóhun ò ní lè kó dá ọmọ òun lọ́wọ́. Wọ́n wá là, wọ́n wá là òdì àgbègbà, àgbìn ìgbá, àgbìn ìgbá ló di àgbègbà. So méjèèjì dẹ́ gbọ́dọ̀ dúró papọ̀ ni. Sọ bá tó làgbọ́n kan, àdúró báyìí, àdúró pọ̀. Bá tó làgbọ́n mi, àdúró pọ̀. Ó gbọ́dọ̀ pé 16. So eléyìí wá jẹ́ mẹ́rin bí, eléyìí jẹ́ mẹ́rin bí, mẹ́rin yẹn mẹ́rin sì ni ó jẹ́ mẹ́jọ. A tún fi mẹ́rin míì síbí, a fi mẹ́rin míì síbí, ó jẹ́ mẹ́jọ, ó jẹ́ mélòó? Jẹ́ 16. Mo lè pe aláyẹyẹ ń sìn. So tó bá gbé Àdàfo tó bá agbègbè ẹsẹ̀ ọ̀pẹ, ẹsẹ̀ agbègbè ni mo sọ pa ẹ o.
Ojú mẹ́rìndínlógún. Mo tún fi wé ojú odù mo fi wé.
Ojú bẹ́ẹ̀ àdàfo 16 orí pé Ṣe rí agbègbè àwa jẹ́ mẹ́rin lẹ̀ gẹ́gẹ́ bí ẹsẹ̀ mẹ́rin tó pọ̀ tí ó dùn ní ajẹ́ mẹ́rin mẹ́rin, ajẹ́ mẹ́rin bí mẹ́rin bí mẹ́rin bí mẹ́rin bí, ó jẹ́ 16.
Ẹ lágbègbè ń bí.
Èmi ò ń dání. Tó bá fẹ́ dàgbà, wọn wá kì mọ́lẹ̀ báyìí, wọn á kọ́ ju gbálẹ̀ báyìí gbàá, àtún kí méjì míì mọ́lẹ̀, àtún di mọ́lẹ̀ gbàá. Tó bá lébò, ṣẹ́gbọ́n mi yé nínú ẹ̀kọ́ ẹ̀, tó bá lébò Ìjẹ̀bóde ká lọ rárá o, ká má lọ o. Tó bá gbélé lọ́jú mọ́lẹ̀ gbàá, ilé àfún wọn ní ogbè ọ̀yẹ̀kú, àti gẹ́lẹ́ mọ́lẹ̀ àgbè mọ́lẹ̀ gbàá. Tí lè bá fún wọn ní ìwòrì méjì, òní kan má lọ, ilé lọ́ máa tẹ̀lé. Ṣùgbọ́n ẹ̀pọ̀ pẹ̀lẹ́ ọ̀pẹ̀lẹ̀ náà làákò jùbalẹ̀ lẹ́ẹ̀kínní àti ẹ̀ẹ̀kejì. Bá gbígbá eléyìí ló máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí ká lọ, eléyìí á sọ̀rọ̀ lórí ká má lọ. Ẹni tó bá wá jù la máa tẹ̀lé. Ṣé alámìyẹn ń sìn ìdájọ́ agbègbà nù? Ọ̀pẹ̀lẹ̀ ẹ̀ẹ̀mejì la máa jù ọ́ náà balẹ̀, one two. Odù tó bá jù la máa jọ́ọ̀jì rẹ̀. Ọ̀rúnmìlà ló ní nítorí dẹ̀ ṣẹlẹ̀ gbogbo wọn mọ́ rẹ̀ lọ́wọ́ pátá ńgbà tó wà láyé nù. Nígbà tó Ọ̀rúnmìlà wà láyé o, ń ta àdá láyé nù. Tẹ́jú ogbè bá dá, tó bá lòun dá fáláyé, ọ̀pẹ̀lẹ̀ ló dá. Bóyá ẹ̀kú méjì bá lòun dá fáláyé, bóyá gbígbá ló dá. Bí wèé méjì bá lòun dá fáláyé, bóyá ọ̀pẹ̀lẹ̀ ló dá. Ṣùgbọ́n gbogbo odù 256 odù káwa ń tọ́ dá sáàárín ọ̀pẹ̀lẹ̀ àti àgbègbà. Pọ̀ á ti ṣe sọ lórúkọ ìwé ẹ̀sìn tẹ́ ń béèrè yìí, Ọlọ́run ti bá a ṣe.
Ó kọ̀ wo ní ń jẹ́?
A ti pè ní ìmọ̀ ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè.
Ìwé mímọ́, ìwé command Mímọ́.
I. Mi.
Ọlọ́run.
Ọ.
Olódùmarè.
O.
Ó di ìmọ̀. Gbogbo nǹkan ló nítumọ̀. Gbogbo tó bá fẹ́ jẹ́ nǹkan ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ ẹ̀ bá jẹ́ kó ní àmì, fake ni. Bẹ́ẹ̀ ni bàbá, ìyẹn ló fàtẹ́ pọ̀. Ọdún yìí náà ló lè jáde, 2024. Tó bá ti di 2025, kò bá mu, kò ní jáde mọ́. Ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ìyẹn la ó jẹ díẹ̀ lẹ́nu nínú ètò wa míì tó ń bọ̀ níbí náà látún ti jíròrò lórí ẹ̀ láìpẹ́. Ẹ̀yin ẹ ṣáà rí dájú pé ẹ̀ ń ní àfọkànsí, kẹ́ ẹ sì máa retí ẹ̀ níkànnì Yorùbá Gidi TV tó bá di ọjọ́ 5 oṣù karùn-ún Ọdún 2024.
karùn-ún ọdún 2024 yìí.
Ọjọ́ náà jẹ́ ọjọ́ tó lámì.
Ó lámì o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV mọ̀ wípé ọjọ́ tó lámì gan-an lọ́jọ́ náà ṣáájú òní. Bẹ́ẹ̀ tó ṣe wá gbọ́ ìyẹn tó wá rí i pé ọjọ́ tó lámì ni. Ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2024 ni a ó ṣe ìkójáde ìwé yìí. Ẹni bá ń fẹ́ ìmọ̀ láì fi tẹ̀sìn ṣe, téèyàn bá ń wá ìmọ̀, yóò fẹ́ láti ní.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí ní iléeṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúoúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ súnà fún sahur àti iftar àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti iléeṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Iléeṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi